Wọ́n ní ọkùnrin tó bá fall in love, ẹ ṣòro advice.
Àwọn àgbà bọ̀, wọ́n ní ọwọ́ tó ń dunni èyí ń fi sí abẹ́ aṣọ. Gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn.
Uncle Fẹ́mi.
Mọ́mí Jọkẹ́, mi ò lè fẹ́ yín.
Torí ọmọ yẹn mo ṣe wọ̀, bó ṣe ṣe rùmúrùmú yẹn àti gbá àyà àti gìgì ẹsẹ̀ yẹn kò yọyún rárá, á fi yọ 72.
Torí bàtà tí mo bọ́ sílẹ̀, ìwọ náà ti padà kẹsẹ̀ bọ̀.
Àǹtí, mo love Fẹ́mi. Fẹ́mi is very faithful o.
Sórí bàbá ìyàwó mi tó ń wò yìí, àwọn àti Ọ̀rúnmìlà wọn jọ lùgbà ni.
Anyway, níbo là ń gbórí wọlé ni?
Ibi tó bá dá mi sí níbẹ̀ ni mo ń lọ.
Ìwọ ọ̀rẹ́ ọmọ president ìlú wa.
Ó ṣe Tinubu.
Ìwọ náà sá mọ̀sẹ̀ dálẹ̀ wa pẹ̀lú tó bá fún ọ lóyún lọ gbọ́dọ̀ fẹ́.
Ok.
Ó gbọ́dọ̀ yọjú sí mi ká sọyún pọ̀ ń di òrìṣà tó bá kọ̀ tí ò ṣe bá ń yóò yá wèrè ni o.
Uncle Fẹ́mọ́lá.
Ọkọ ìyàwó gbà.
Babe.
Má sùn.
Padà break record nìyẹn